Ọba.
Ẹ káàbọ̀ sí àlàáfíà.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Ẹ̀yin kọ́?
Lẹ́fẹ̀ẹ́ bá wa sọ.
Àmọ́ wá kí ẹ, mo fẹ́ kẹ́ gbàdúrà fún mi, ọba, ẹ jọ̀ọ́.
20,000.
20,000. Kí ni account number, sir?
3040031258.
Ah, ok, ẹ jẹ́ kí n padà wá. Ṣé ẹ lè type as comment kí n lè?
Wọ́n máa tap ẹ̀ sí comment section sí.
Ok, ọba.
Ẹ̀yin tẹ́ wà ní comment section, ẹ tap account number mi síbẹ̀: 3040031258, 3040031258, First Bank. So gbogbo ẹ̀yin 150 tẹ́ wà bí, kò sẹ́ni tó lè tap account number. Mo ní kẹ́nìkan bá mi tap account number mi: 3040031258, First Bank. God bless you. Sky Ejibona, òun ní Ejibona tí òun ní Ejibona yẹn. Babaláwo ó yá, ẹ screen touch ẹ bẹ́ẹ̀ yẹn, kẹsẹ̀ díẹ̀ sí First Bank ni o. First Bank ló wà ń bẹ̀. Wàá rí Adélànà Adékúnlé lórí ẹ̀. Ọlọ́run mi ga. Ìwọ tó bá ní nǹkan tó fẹ́ wá sọ, má wá sókè yìí o. We have just 45 minutes to do this live. By 6 o'clock I'm going to church. Ká wá lọ sí revival. Ká wá lọ tẹ́ pẹpẹ olúpẹpẹ dáwọ́ àjábìjì sódò òkè onírékèrè wà àjàmọ́dò òkè jìjì integrity. Kò fó kitchen á máa padà rí tọ́kì ẹ̀. Kí ló dé? Kí ló dá tọ́kì yẹn dúró?
Ó wà níbi ibẹ̀ yẹn, à ń pe nọ́mbà yín yẹn kò lọ ni.
Ó wà ń bo?
Ó ti kọjá, ó ti dé refinery báyìí.
Ẹ̀ kó máa bọ̀ ń sàlẹ̀, kó sọ pé òun lọ sí Folú bus stop, Folú bus stop.
Ẹ mo ti message yín WhatsApp, nọ́mbà tá a máa pè kò rí nọ́mbà pè sá.
Ẹ ń bọ̀. Mike, Michael, wá sójú wíńdò mi, wá sójú wíńdò yìí.
Ṣó ń gbọ́ mi? Mo ní kó wá sójú wẹ́ńdò, mo fẹ́ gbèpè. Ojú wẹ́ńdò wo ló wà? Ẹnìkan ń gbé ẹran kan bọ̀ nísìn, ọlọ́kadà kan gbé ẹran kan bọ̀. So máa pè é kó jẹ́ kí fóònù ẹ wà tàlát, àbí kò sí bátìrì lórí fóònù ẹ, kí fún níta ẹnu, èwo ló wà available? Ok, ó yá, pé fóònù nọ́mbà ẹ bẹ́ẹ̀ yẹn. 091.
Okay.
59.
Okay.
08.
08.
Then farabalẹ̀, Mr. Man. 08 àbí? 30.
Eh?
3 3039.
Okay, sir.
So ẹ send ẹ sí. So tá a bá wà ní ṣọ́ọ̀ṣì, kó máa wo fóònù ẹ o, àmọ̀gbà tó máa dé o.
Ó tiẹ̀ ti dé tòsí bẹ̀yẹn, mo ti ń ẹ jẹ́ kí n sáré send.
Ẹ send ẹ sí refinery sì jìnnà sọ́dọ̀ wa díẹ̀.
Okay, sir.
Ẹni kó máa bọ̀ nísàlẹ̀ pé kó sọ pé òun lọ Folú bus stop.
Okay, sir.
Tó bá tó wá dé Folú bus stop yẹn, ó béèrè pé ilé ọba àgbáyé lòun lọ, káwọn ọlọ́kadà yẹn ń darí tẹ̀ wá sílé.
Okay, sir.
Tá a bá ti jẹ́ràn yẹn, tó bá ti dùn, àwọn bá yín ṣèpolówó.
Okay, sir.
Ẹ sáré send ẹ sí kó tó waste time. Mo máa gbá gbogbo yín pa ni èmi. Èmi èsùn, èmi èsùn láàróyè ògiri òkò. Ah, olórí èsùn worldwide, olórí èsùn one, you never say anything. Ah, wọ́n máa fẹ́ di ẹ̀jẹ̀ tọ́kí, wọ́n fẹ́ di ẹ máa fi mọ ẹni kí èmi ẹkùn. You never see anything. Tó bá nìkan tó fẹ́ bá fẹ́ wá sọ lókè, má wá sí bíbí yìí kí má bàa gbè pé o. Mi ò ráyè ẹjọ́ o.
Ọba o, kábíyèsí o.
Kí la rí gbọ́?
Kádé pẹ́ lórí, kí pẹ̀rẹ̀ pẹ́ lẹ́sẹ̀.
Tó fẹ́ san jẹ́ tó bá dúpẹ́ oore.
Kí okó kó má kú sà.
Àṣẹ o. Tó bá san oore ni o fẹ́ gbé, o fẹ́ wá ṣe testimony, o fẹ́ wá san ọ̀dà mẹ́wàá ní àríwá.
Ọba mi tí cash out láti jọ ìyọba o. Mi fẹ́ béèrè pé àṣejẹ ònìyàn lè ṣe báyìí tó lè mú bá 500K wọlé báyìí.
Àṣejẹ 450 ló wá sí.
Ẹni pé máa fi 450, ọba tí bá ní 450, 450K, mo tún ní máa wá àṣejẹ 500K kiri.
Ẹni tó bá ní 450 ẹ̀rẹ̀kẹ́ ò kì í yọ.
Ọba eléyìí ó kọ̀ yọ ni, kò sí ọ̀kan bẹ́ẹ̀, ọba, kò sówó lákàǹtì.
Ẹni tí ò bá rí sí ẹ̀rẹ̀kẹ́ ò kì í yọ.
Àwọn irú ọba, àwọn ẹlòmíì lómi lára tó yẹ pé wàláì tàláì ọ̀ jíjẹ àárọ̀ báyìí sọ̀rọ̀ yìí.
Ẹni tó bá lómi lára tí ò bá rí sí, ojú ẹ̀ máa ṣá.
Ó máa já.
Ojú ẹ̀ máa ṣá.
Ojú ẹ̀ máa ṣá.
Yes.
Ọba, ojú tèmi ṣá, ojú mi ti kó wọnú.
Ojú ẹ̀ fresh.
Ah, ọba, lójú mi fi ẹ̀ sínú sápá ẹ̀.
Dápá mú ẹ ọdẹ owó fi tanná.
Ọba, iná máa ń wà bí by 24/7, nǹkan tó ṣẹlẹ̀ rí ẹ̀.
Ṣé London ló wà ní?
Irọ́, Abúlé Ẹ̀gbá, sáìdì Abúlé Ẹ̀gbá ní ìbàdàn.
Òkè náà máa wà gan.
Iná máa ń wà ní ìbàdàn dáadáa.
Ilé kínní lèmi ń gbé. Ọjọ́ ni mo fẹ́ rówó fún sí.
Ọba yìí, mo lè fa owó èèyàn ọba bó jẹ́ pé ìtẹ̀ ẹ̀ sọ pé kẹtẹ̀ bá fi ṣe bá fi 5 bay tẹ́lẹ̀ yìí kí fi guide.
Ok, give me 25,000.
Bẹ́ẹ̀ni.
Five account number.
70.
O ní rọrùn wọ̀. Kémi fún ẹ lówó. Ẹ̀yin ọmọ tí mo ti tọ́ láti kékeré tó yẹ kẹ́ máa ṣe fún mi jẹ, kémi tó wá máa fún ẹ lówó. O ò ní rọrùn wọ̀. Rédèrèdè. Èmi ráyè gbogbo rédèrèdè. Hello. Tó bá ti ń bọ̀ lókè yìí, tó bá mọ̀ pé òní nǹkan tó fẹ́ wá sọ, má wá sókè o. Kí gbogbo yín dẹ̀ lọ gbé Bíbélì yín kẹ́ ẹ máa múra ìsọjí. Tó bá máa di 6 o'clock, wọ́n máa bẹ̀rẹ̀ ìsìn. Tó bá máa di 7, èmi máa débẹ̀. So kí gbogbo yín kẹ́ wà tàláàtì.
Láti wá gbọ́ ẹ̀kọ́ náà. Ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ yín di òmìnira. Àkórí ọ̀rọ̀ ìsọjí ọdún yìí nìyẹn. Paul.
Ẹ sà ọba, ẹ kalẹ́ sà.
Ẹ káàbọ̀ sà, Kí ni ìbéèrè yín?
Ẹ sà.
Kí ni question yín?
Ẹ sà, ẹ jọ ìbéèrè mi ni pé ìbéèrè tí mo tí mo béèrè lánàá ni sà, kí ni ọmọ ológo lè ṣe?
Ẹ pa fídíò yín yẹn, ẹ pa tẹ́lì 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 yín pa wá lára sẹ́ ẹ pa tẹ́lì yín yẹn.
Ok sà. Ṣé ń gbọ́rọ̀ mi báyìí sí sà?
À ń gbọ́.
Ok sà, mo ní kí ni ìbéèrè mi àkọ́kọ́ òun ni pé kí ni ọmọ ológo lè ṣe tó fi lè rí ògo lò sà?
Ọmọ ológo ó máa ní ìtẹ́lọ́rùn.
Bẹ́ẹ̀.
Ó máa ṣe oògùn.
Tẹ́lọ́rùn. Ok.
Ó máa ṣe oògùn.
Ok.
Kò dẹ̀ ní wo aago aláago ṣiṣẹ́. Kò ní wo aago aláago ṣiṣẹ́.
Ok.
Láti ṣe mẹ́ta yẹn parí.
Ok sà. Ẹ jọ irú oògùn wo, torí oògùn gùn lọ, oògùn gùn, oríṣiríṣi oògùn ló wà sà.
Tó bá fẹ́ mọ irú oògùn yẹn, ó máa ní ìdíkẹ́ wá sáwó.
Ok.
Tó bá ti ready àti sáwó, 1.5 lè máa fi wọ.
Ó dà sà. Ok, ìyẹn lọ́dọ̀ tí ní.
Wọ́n ti gbé mi wọlé o. Hello sir ọba.
Hello. Hello.
Ah, sábìsì yẹn. Hello.
Ẹ̀yin tí ẹ̀rọ fi ra dátà wá.
Bàbá àgbàlagbà, ẹ̀kọ́ rẹ̀ sà.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Ẹ jọ̀ọ́, mi mọ̀ bí a 50K kéré fún yín ní ẹ̀pẹ̀ kánú bá yín sà.
30.
Ó yẹ pé sà.
30.
30.
400.
400.
31.
31.
258.
258.
Yes. First Bank ni o. 3040031258, First Bank. Ẹ double tap o, ẹ double tap o. Hello.
Hello sir.
Ẹ káàbọ̀ o.
Ẹ káàsán sir.
Kí ni ìbéèrè tí yín? Kí ni Kí ni ìbéèrè yín?
Sir.
Kò ní nǹkan tẹ́ wá ṣe ni.
Ẹ mo ní ìbéèrè ni sir.
Ó yá, ìbéèrè yín.
Ìbéèrè tí mo ní béèrè, kí ló máa ń fà á tí èèyàn máa befriend èèyàn, tó bá ti di relationship wọn ò kí ń pé bóyá bí ọ̀sẹ̀ kan wọ́n máa ti jà?
Torí pé ká wọ̀ ṣòbó scarce ládùúgbò yẹn ni.
Sir.
Torí wípé ká wọ̀ ṣòbó scarce ládùúgbò yẹn ló fà á tó fi ń jà sẹ́.
Ah, kí ló dé sir?
Ibi tí ká wọ̀ ṣòbó bá ti scarce, tóbó bá ti ń rùn, kò sọ́kùnrin tó fẹ́ dúró sí relationship yẹn within 2 months tó máa jápa. Ọba, God bless you. Àánú. Àánú.
Ẹ káàsán bá, ẹ kọ́lẹ̀ sà.
Lórí sóúnjẹ náà tán ni. Ebi ń pa ẹ̀mí o. Bá ebu díẹ̀, tẹ bá ti dójú ẹ̀dùn kẹ́ pè mí pé ti gbé débẹ̀. Ẹ gbọ́.
Òkèlè ni o, kì í ṣe ráìsì o.
Ẹ kọ́lẹ̀ ọba.
Ẹ káàbọ̀. Kí ni ìbéèrè?
Ẹ rà sà. Mo ní pé kí nìkan tí ó lè fà á tí àwọn èèyàn ò ní gbàgbọ́ mọ́?
Kò sí nǹkan tó ń jẹ́ gbàgbọ́.
Ẹ bí pé kọ́ nígbàgbọ́ nínú nǹkan tí wọ́n gbàgbọ́ pé kò sí nǹkan tí kò ṣeé ṣe.
Torí pé fèkì pọ̀ jù.
Torí
Torí fèkì pọ̀ jù.
Èké pọ̀ jù.
Bàbá ìyá, ariwo wà níbi tẹ́ wà, mi ò láìka ariwo. Ẹni kẹ́ double tap. Ìgbàgbọ́ kẹ̀kẹ́ ló jẹ́ gbàgbọ́. Kò sí gbàgbọ́, kò sówó, kò sówó, kò sí gbàgbọ́.
Ọba.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Téèyàn bá lálàá pé èèyàn ń rí ìgbín, èèyàn lọ síbi inú oko, èèyàn kan, èèyàn ń kó ìgbín níbi àwọn ẹ̀gbẹ́ igi, èèyàn kó ìgbín wálé, kí ni ìtumọ̀ ẹ̀?
Ẹ máa sọ bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ àlá yẹn àti bẹ́ẹ̀ ṣe parí ẹ̀.
Ẹ kàn sùn, mo kàn ní ẹ̀gbọ́n mi, ó ní kí n jẹ́ ká lọ sóko. A wá lọ sí oko kòkó. Lẹ́gbẹ̀ẹ́ oko kòkó yẹn, oko ẹ̀gàn, oko tí ó ẹ̀gàn, oko tí wọ́n ti dá, ó wá wà lẹ́gbẹ̀ẹ́ bẹ̀. Bí mo ṣe wà ńbẹ̀ báyìí pé kí n yàgbẹ́ lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ báyìí.
Ẹ hold on, Ẹ hold on, ẹ hold on, mò ń bọ̀.
Okay.
No minor. You can change price. Every week you can change price. And you go credit am now. If you na make you know wetin you want talk. You say 50 finish. You have to change am finish. When you tell me, I get am yesterday, I get buyer. You change am. Wetin go happen? Wetin dey tell me? Yeah.
Ẹ káàbọ̀.
Mo ń gbọ́ àlá yín yẹn.
Ẹhẹ́. Tó bá ṣe wá dóko, èmi àti ẹ̀gbọ́n mi bá ṣe dóko, ibi oko ibi tí wọ́n ti ń dá, tí wọ́n ti dá bí ẹ̀gàn tó wà lẹ́gbẹ̀ẹ́ oko yẹn, wọ́n á ní kí n yàgbẹ́ ńbẹ̀. Bí mo ti ń yàgbẹ́ yẹn, mo kàn ń wo bí àwọn Igi ibi ìsàlẹ̀ igi báyìí, mo kàn fi àdá, mo kàn fi yẹ ibẹ̀ báyìí, mo kàn bẹ̀rẹ̀ sí ní kó ìgbín. Mo kó ìgbín, mo kó ìgbín, àwọn ìgbín tó ti bọ́nu. Inú mi wá dùn. Mo wá fi ẹ̀gbẹ́ mi bó níbo ló ti rí. Òun náà tún wá wá síbẹ̀, wá ń kó ìgbín yẹn, bá ti wá kó ìgbín yẹn, wá kó ìgbín yẹn lọ sílé. Inú mọ́mì bàbá délé, inú mọ́mì wá wá dùn pé bó lẹ́ ti rí ìgbín tó bọ́nu báyìí. Wípé ọ̀gá bí mo ti wá lajú nìyẹn.
Ìtumọ̀ ẹ̀ ni wípé ibi tó le lówó yín wà. So tá a bá rí iṣẹ́ tẹ́ ń ṣe nísìnyí tó ń fún yín ní headache, ẹ tẹra mọ́ iṣẹ́ yẹn, máa padà rí àánú gbà nídìí iṣẹ́ náà. Ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Ẹ ṣé ọba, Ọlọ́run nípa làákàyè yín.
Àṣẹ.
Hello sir.
Kí ni ìbéèrè yín?
Ẹ ká ẹ ǹlẹ́ sir, first time tí máa wọrí ètò yìí nìyí. Ìbéèrè mi ní pé, yes sir, mo lálàá kan ní 3 days ago.
Ẹ káàbọ̀.
Mo rí i pé èmi pẹ̀lú ọmọkùnrin kan.
Ta ni wọ́n dó lẹ́gbẹ̀ẹ́ yín bẹ́ẹ̀? Ta ló ṣe pàpàpàpà?
Sir, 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 sorry. Ẹ má bínú sir, mo lálàá kan, mo rí ọmọkùnrin ní mi ì rí ojú ẹ̀. A jáde, a wá ra hot dog, àwọn kinní tí wọ́n máa ń dín yẹn. Ìgbà tá wá ra hot dog yẹn, a wá jẹ nínú ẹ̀. Mo wá rí i pé hot dog yẹn pé kò jiná dénú. Mo wá ní kókó wá pé màá lọ tún dín ní ilé. Ìgbà tí mo dẹ̀ máa wo ẹ̀yìn tí mo wọnú compound wa nínú àlá yẹn, mo wá pa géètì dé. Ìgbà tí màá wo ẹ̀yìn, mi ì rí ọmọ yẹn mọ́. Mo tún wá ṣí géètì, mi ì rí ọmọ yẹn mọ́. Títí mo fi tají, mi ì rí ọmọ yẹn lẹ́yìn mi mọ́. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn sir. Àlá tí mo lá nìyẹn.
Ó ní ẹnìkan tí ẹ bá ń ṣe nǹkan papọ̀, ó lè jẹ́ business, ó lè jẹ́ relationship, ẹni ẹ ò mọnú ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni sir.
So ẹ ní láti kíyèsí ara so that tí ẹnìyẹn bá parí ètè ẹ̀ nínú ayé yín, ẹ má bàa wá ẹnìyẹn tì. Because nǹkan tó fi hàn yín ọ̀tọ̀, nǹkan tẹ́ bá ọ̀tọ̀ ni.
Bẹ́ẹ̀ni. Ṣé ẹni yẹn ó máa fi mí lẹ̀ ni àbí ọ̀tá ẹ̀ máa ṣaláìsí ni?
So
Torí kò yé mi. Mo kàn ń.
anything can happen. Anything can happen. Ó lè ẹnìyẹn lè ṣaláìsí, ẹnìyẹn dẹ̀ lè fi yín sílẹ̀ because nǹkan tí ẹnìyẹn sọ fún yín kọ́ ló ń ṣẹlẹ̀. Nǹkan tẹ́nìyẹn fi hàn yín kọ́ ló bó ṣe, nǹkan tó sọ fún yín kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ ló sọ fún yín, kì í ṣe nǹkan tó happen ló sọ fún yín, kì í ṣe àṣírí, kì í ṣe nǹkan tí ẹrù epo fi hàn yín tẹ́ gbára lé, kì í ṣe bọ́rọ̀ náà ṣe rí nìyẹn. Nǹkan míì ló ṣẹlẹ̀, nǹkan míì lẹ́nìyẹn máa sọ fún yín. So ẹ bá ti wá gbára lé kíní yẹn, so ó ṣeé ṣe kí ẹni yẹn kó kú àbí kí ẹni yẹn kẹ́ má padà lè jọ ní relationship papọ̀ mọ́.
Bẹ́ẹ̀ni. Ẹ mo fẹ́ sọ nǹkan kan, ẹ jọ̀ọ́ sà. Mo mọ̀ pé ẹ wòlíì ni yín sà, ẹ jọ̀ọ́. Ọmọ mi kan wà ní case, mo ní ìdádúrà mi. Ẹ jọ̀ọ́. Ẹ bàbá, ẹ jọ̀ọ́.
Ṣé ṣé case tí ẹni yẹn ní, ṣé kìí ṣe case ní sùúrù, ṣé kìí ṣe case àfọwọ́fà?
Bẹ́ẹ̀ni, no. Ẹ mo lè ní àfọwọ́fà torí pé a ní pé kó má lọ síbì kan, ó lọ bẹ̀. Àtìgbà yẹn ni problem ti wọnú ayé ọ̀tẹ̀ ọmọ mi gangan ni.
Kò sí àdúrà fún case àfọwọ́fà.
Àti
So ẹ máa dúró kó fèsì panel ẹ̀ tán. So ó máa ẹ máa ní sùúrù, ó máa parí ẹ̀, ẹ máa jẹ́ kó parí ẹ̀.
Ẹ ó fèsì ó fèsì àwọn ó ti pọ̀ jù fún un.
Tó bá jẹ́ wípé wọ́n kó bá oníṣẹ́ tá lè ṣe, oníṣẹ́ tá wà lè ṣe.
Ẹ nǹkan tó kọ́, ẹ má bínú sà, nǹkan tó kó yọ ni pé ó ní wọ́n ta bí ọ̀fà ni. Ìgbà tí result ẹ̀ máa jáde, wọ́n ló ní kidney problem. Ìgbà tó tún yá sìn, a tún bọ́ nínú yẹn, a ṣáà tún ní ká lọ ṣe yẹn. Ó tún yá, ó tún lọ fa nǹkan bí iṣẹ́ ẹ̀ tẹ́ pé ó ti wà ní jail nsìn. Tẹ́ pé wọ́n ti, àmọ́ ní ká release ẹ̀, a máa release, àmọ́ bí nǹkan ṣe ń kú Ni èmi tún yọ ní nǹkan tí mò ń
Ní Nàìjíríà lọmọ náà wà?
Bẹ́ẹ̀ ni, Nàìjíríà ló wà.
Ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp.
Ẹ̀mí ìmọ̀ nọ́mbà yẹn, ṣé kí n copy nọ́mbà yẹn ní?
08134276756.
Mi ì mọ̀. Ìjọba fún mi ní báírò yẹn, fún mi pencil, ẹ jẹ́ n sáré kọ́lẹ̀, fún mi pencil.
Ẹ ti ní báyìí.
Ẹ má bínú sir, kí sáré kọ́. O eight 081
081 34
34
27
27
67
67
56 56.
56. Thank you, sir. Ọlọ́run á dúró tì yín. Ẹ ṣé gan sir. Bye bye. Yes, sir.
Òkèlè mélòó mo ti bù báyìí? What is the meaning of eating beans on dream? Ìṣòro tó wà níwájú yín lé ní ni wọ́n ń sọ fún yín yẹn. Ìṣòro tó le koko ń bẹ níwájú yín tó máa hard láti borí. Ìtumọ̀ ẹni tó bá ń jẹ ẹ̀wà lójú àlá nìyẹn. Ìfẹ́ ọyá wá sókè kí òkèlè pàdé òkèlè.
King of the universe.
Ó yá, ẹ fò kámẹ́rà ká wò kọ́tẹ́ ń jẹ.
Ah, ọba, èmi ò tí wọ 1,000. Ọba.
Ẹ fún mi ní ₦1 million fẹ́ wọ 1,000.
Mo Ọba, ẹ bá mi ṣe, ẹ mọ̀ pé àtijọ́ làwà.
Àtijọ́ sápá lẹ́ ń gbé kiri, ẹ promise ní mọ́tò dárọ̀ yẹ.
Ọba, mi promise yín mọ́tò, ọba.
Ẹ promise mi ní mọ́tò, mi ò gbàgbé.
Ọba, mi promise yín mọ́tò, Ọlọ́run, a kà ń sọ̀rọ̀ lọ́jọ́ yẹn ni. Ọba, tí àlàáfíà lẹ́wà.
Dáadáa ni.
Ah, ìsọjí tẹ̀lé ń ṣe yìí, ìwọ yóò mọ òtítọ́ Ọ̀yọ́ Ọlọ́run, ó wù mí kí n wá o.
Ẹ máa bọ̀ sẹ́wàá Nàìjíríà ni.
Ah, Nàìjíríà mò ń gbé, ọba, èmi ò gbé ìlú òyìnbó.
Ẹ máa bọ̀, ẹ wá lọ́yìn Saturday.
Ìgbà náà máa parí ẹ̀.
Sunday la máa parí ẹ̀.
Ah, ok, tó bá di Saturday ńgbà yẹn, mọ̀ wá Saturday lágbára Ọlọ́run.
Kò sí wàhálà, òbò dẹ̀ yapa sí bíbí kan mi.
Yéè.
Àwọn akọ́ta pààrà òbò.
Yàrá dẹ̀ wà, ọba.
Jábíjábí yàrá wà ńlẹ̀. Ààfin ni mo kọ́ síbí.
Ah, ó ti lọ ńgbà yẹn, ọba, ó ti lọ. Ẹ ṣé sà, kò sí wàhálà.
Ẹ mú owó dání tẹ bá ń bọ̀ o.
Kò sí wàhálà, ọba, màá pè yín, ọba, ẹ ṣé gan.
Tó bá ti wá, tó bá ti jọ́kùnrin ló wá, a máa fi obìnrin kan ṣe lálejò. Tó bá fẹ́ advertise business yẹn, send 500,000. Anybody ló lè wá. Bọ̀ mówó oúnjẹ dání, kó dẹ̀ mówó tó máa ná dání. Torí mo lè má rí ẹ lọ́jọ́ náà. One day, one day péré, mo fẹ́ bá ṣe polówó ọjà lọ́jọ́ kan, 500,000.
Ọba Solomon, ẹ káalẹ́ sà.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín? Kí ni ìbéèrè yín? Ok, wo ti lọ sí DNA test, wo ti rí i pé ọmọ mi ní àbí orí adé.
Doll Nation, wo ti rí bá ti ṣe. Mi ò kí ṣe polówó ọjà 100,000. Ṣé o fẹ́ fúnra ẹ wá sókè wá sọ̀rọ̀ nípa ẹ̀ ni? Tó bá yẹ pé mo fẹ́ gbé ẹ wá sókè, kó wá fúnra ẹ sọ̀rọ̀ nípa business ẹ, mo lè gba 100,000 lọ́wọ́ ẹ̀. But Ọba Solomon fẹ́ ṣe fídíò, mo fẹ́ dárúkọ business ẹ, mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ fáwọn ènìyàn pẹ̀lú àfọ̀ṣẹ tó wà lẹ́rù mi, 500,000 ni. Tó bá yẹ pé o fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, mo lè gbé wá sókè kó sọ 100,000. Kí làwọn ará ibi fi mí pè? Ọba Solomoni ò kì í ṣèyàn kúẹ́kúẹ́ tó kò máa tẹ́kọ̀ máa fún lówó kan gbogbo bá yín ṣe polówó ọjà. Bàbá báyìí ṣe polówó ọjà wà lówó lọ́wọ́. Ẹ rí i pé mi kì í tètè polówó ni. Mi ò sí nínú àwọn tó máa bá polówó ọjà tó máa gba 200,000, 300,000. Tó bá fẹ́ pè mí sí location, tó bá gbé 5 minutes mo fẹ́ lò níbẹ̀, ₦1 million ni, kò dín wọn kọ́bọ̀. A ní màmá mo ti wà níbẹ̀ jù Lẹ́kí. Ṣe fẹ́ fún mi lówó ni? Ó yẹ kẹ́ tí mo ti wà níbẹ̀ jù Lẹ́kí, má bọ̀. Ẹ gbowó dání tẹ bá ń bọ̀ sá o. Ìwọ tó ń fún mi ní gift yìí, Dolly Nation yìí, ìwọ sáà máa fún mi ní gift lọ, mo máa padà ta ẹ́ lọ́rẹ. Ẹ má bọ̀ ní ṣọ́ọ̀ṣì, tẹ bá ń bọ̀ ní Bógijẹ lọ́la, ẹ má bọ̀ ní ṣọ́ọ̀ṣì. Who dey there? Who dey there? Ẹ lọ jẹ́ o, má yẹ kó bàjẹ́ o. Àwa ò kì í consider yẹn o. Ẹni tí business wa bá play pay. Dolly Nation, wo ti rí bá ti ṣe, wo ti rọ́nà gbégbà, wo ti ṣàṣeyọrí nínú ayé. Púọ́ kóṣẹkóṣẹ ní tìlákọ̀ṣẹ ọ̀rọ̀ tìkùtì bá balẹ̀ sọ òní lè máa gbọ́, ó ti ṣe bẹ́ẹ̀. Pẹ̀lú.
Hello sir.
Ẹ káàbọ̀ mọ̀.
Hello. Ẹ kú ẹ̀lẹ́ sir.
Kí la lè bá yín sọ? Kí lè fẹ́ bá wa sọ?
Hello sir.
Mò ń gbọ́.
Ah. Ní last week èmi àti yín jọ ń sọ̀rọ̀, ẹ̀kàn já mi kalẹ̀.
Bóyá ẹ ti sọ ọkọ tó yẹ kẹ́ sọ.
Àti last week mo tún try. Mo sábà mo tún ní lọ́ọ̀kì ìrọ̀lẹ́. Hello sir.
Kí lẹ fẹ́ bá wa sọ gangan, point?
Mo kàn máa ń gbádùn ètò yín ṣá, máa wù mí kí máa wà lórí ètò yín ṣáá ni. Ẹ máa mú kéèyàn happy.
Tó bá wù yín kẹ́ máa wà pẹ̀lú mi. Tó bá wù yín kẹ́ máa wà pẹ̀lú mi.
Bẹ́ẹ̀ sà.
Ó máa ní ìdí ká máa dóra.
Bẹ́ẹ̀ ni sà. Ọba.
Ṣé ẹ tí lọ́kọ kàbẹ́ tí lọ́kọ?
Mo máa ń Àmọ́ sọ fún last week yẹn pé mi sí ilé ọkọ, àmọ́ mo ti bímọ.
Ẹ a lè máa múra wa lọ́nà.
Ọba, máa gbádùn ètò yín ṣá.
So relationship yẹn á lè tight gan.
Mo máa like ètò yín ṣá ni. Ṣá.
Ìyá yẹn fi kò sílẹ̀, mo ní ká máa súnmọ́ra, ká máa dóra so that relationship á lè wọra.
Ah, ọba, ọba, ọba tuale. Mo tuale ọba.
Tí a bá ti lè tí a bá ti lè jọ wọ tí a bá ti lè jọ wọra, ọ̀rọ̀ yẹn ò lè wọ̀ o.
Ṣá. Ah, ọba, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ sá. Orí ìkúnlẹ̀ mo wà, ẹ má jẹ́ orí bẹ́ẹ̀ sá, orí ìkúnlẹ̀ mo wà.
Bí mo ṣe ń ṣèjọba Ìbẹ́ ti ní WhatsApp number mi.
Orí ìkúnlẹ̀ mo wà.
Ìbẹ́ ti ní WhatsApp number mi.
Rárá sà.
Ẹ jẹ́ kí n pè é fún yín tẹ́ bá ti ronú pé Ẹ bá ti ronúpìwàdà kẹ́ wọ DM wa.
Rárá sà.
Ẹ jẹ́ mú báírò. Hold on, sir. Ó yá, sir.
081.
081.
34.
34.
27.
27.
67.
67.
56.
Jẹ́ ìpè fún yín, sir.
56 ló parí ẹ o.
556, bẹ́ẹ̀ sà. Ẹ jẹ́ n tún pè fún yín, sir. 081.
Yes.
34.
Yes.
34 27.
Yes.
67.
Yes.
67 56.
Kí ló ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ sà.
67 ẹyọ kan péré ni. 56 ẹyọ kan sí 67 ẹyọ kan.
No, sir, ẹ jẹ́ n tún pè 081 34 27 67 56.
Yes.
Bẹ́ẹ̀ ó ti tán. Ẹ ṣé sà, àdúgbò sà.
Nǹkan tí máa fi general love mi yìí gbà nídìí gbà pátá nídìí àwọn ladies. General love tí mo lọ sí sára yìí. General love tí mo lọ sí yìí, nǹkan tí máa fi gbà ní pátá nídìí àwọn lady. Má kàn máa gba pátá lọ títí ayé ni. Tí wọ́n bá ti rí mi báyìí, òbọ̀ wọn máa ń rí ni. Òbọ̀ wọn máa rí pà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 . Ojú lásán lẹ pè ní. Oògùn ni. Ṣé ojú lásán lẹ yìí pè ní? Oògùn ló mú wọn. Ah. Oògùn ti mú gbogbo wọn. Kábíyèsí Elédùmarè. Tó bá ń gbọ́ Ọlọ́run bàbá wa, hallelujah, má ṣàì wá sáàrin wa. Farahàn Elijah àti Máfọ̀ àti àwọn wòlíì. Uncle, uncle, uncle. Kí ló ẹ̀rí bùnmi, kí ló fa ẹ̀kọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ kúrọ̀lẹ́ sà.
Bùnmi, kí ló fa ẹ̀kọ́, kí ló ṣẹlẹ̀? Ẹ jáde padà wọlé ẹ̀kọ́.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ̀kọ́. Uncle. Fẹ́mi. Àìnú. Fẹ́mi ò síbẹ̀. Uncle ò síbẹ̀. Uncle ò síbẹ̀. Pé wá sójú wẹ́ńdò yìí fún mi. Pé wá sójú wẹ́ńdò yìí. Ṣé ń gbọ́ mi? Tí bá ti fẹ́ ṣe wàásù, Ọlọ́run bàbá wa hallelujah má ṣàì wá sáàárín wa ní ká fi wọlé. Ẹ rán mi létí. Ókè wọn wá máa bí. Ẹ ó dà bẹ́ẹ̀. So orin tí a máa fi wọlé nìyẹn. Yà. Ọlọ́run bàbá wa hallelujah má ṣàì wá sáàárín wa. Farahàn Èlíjà àti Máfò àti àwọn wòlíì. Kí ìpè náà ẹgbẹ́ ìpè náà sókè. Olúpẹpẹ dáwà jábìjì sódò. Tó bá fẹ́ kí ẹ fún happy birthday is ₦150,000. A ní màmá tó bá ń bọ̀ lọ́dọ̀ mi, mọ́tò tẹ bá gbé wá ẹ̀ ní gbé lọ o. Ó pẹ́ tẹ́ ti sọ pé olówó ni yín o. Ẹ ṣe bí olówó, mọ́tò tẹ bá ti gbé wá ẹ gbé lọ o. Mọ́tò tẹ bá gbé wá ẹ ò gbé lọ o. Ẹ rò dáadáa kẹ́ tó wá sọ́dọ̀ mi o. Tẹ bá aago tẹ bá wọ̀ sọ́wọ́ a máa bọ́ ilẹ̀ o. Ìbàtà tẹ kó sẹ́sẹ̀ a máa bọ́, a máa ra sílípàsì fún yín o. Ẹ̀rí tẹ bá ti gbá sọ́dọ̀ mi ẹ̀ ní gbé padà o. Ọlọ́run bàbá wa hallelujah má ṣàì wá sáàárín wa. Ọlọ́run bàbá wa hallelujah Máa sá wa sáré wa o. Fáráhùn Èlíṣà o, àti máa fọwọ́ àti àwọn wòlíì. Wòlíì ló fi Ọlọ́run, hallelujah, àpọ́sítélì lórí jọ. Àṣẹ gbogbo tí Ọlọ́run mi ò ọkàn mi Ọlọ́run. Máa ṣe gbẹ̀sẹ̀ láyé, hallelujah, láti ṣamọ̀nà rẹ̀ o. Ó ṣe àmọ̀nà o, ẹ̀mí púpọ̀ o, síbi wọ́n ṣubú. Gbà tí kú bá pa ní, hallelujah, tá a fi rúpẹ́ sílẹ̀ o. Ọkàn wa yóò sì tọ̀ Ọlọ́run lọ́wọ́ pé ó dìbò sí ìhùwà yìí.
Hi.
Lọ́ máa ṣe hi ẹni generation ẹ lọ́hùn rídìrídì. Over play game, èmi jẹ́ tálákà tẹ́jọ́ play game, èmi pẹ̀lú àwọn tálákà tẹ́jọ́ play game. Tipátipá lẹ máa fi fún mi lówó, mi ò ní bẹ̀yìn fún mi lówó. Kábíyèsí Elédùmarè. You see a bright light in your dream. O máa ní ògo nìyẹn. Ògo ni tó bá rí iná tó bright gan, o máa ní ògo. Ẹ̀rí bùnmi.
Bàbá mi, ẹ kúrọ̀lẹ́.
Wọ́n ti múra sílẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ìjọ lẹ́bọ̀.
Sátidé, ìrọ̀lẹ́ Sátidé sà.
Ẹ má wọ rìn ní ìrọ̀lẹ́ bí ìjìnà o. Ẹ ti kólé láàárọ̀ o.
Ó dà sà, kò sí wàhálà sà.
Ẹ bá lọ rìn ní ìrọ̀lẹ́ tẹ́ láago 2 láàárọ̀, mi ò mọ̀ pa ẹ̀ o, mi ò kì í jáde alẹ́ o.
Ó dà sà.
Ẹ bá fẹ́ wá sọ́dọ̀ ọba súnmọ́, ẹ máa ti jí, ẹ máa kó ní láàárọ̀, ó pẹ́ jù 7 o'clock.
Ok sà.
So ṣèbí àti ṣé àti bá ti send owó sí?
Wọ́n tó bá di Friday ọ̀la.
Owó ti wà lọ́wọ́ ẹ o.
Ó dà sà.
So ẹ fún wa lórí gẹ́gẹ́ tó máa lọ.
Ah, daddy, ṣé orin Ìlàjẹ sà?
Ẹ kọ́ ti lajẹ kan, kẹ́kọ̀ọ́ ti kérúbù kan.
Ah, ok. Gbà tí Sọ́ọ̀lù mọ̀ pé agbára wà nínú aṣọ. Gbà tí Sọ́ọ̀lù mọ̀ pé agbára wà nínú aṣọ. Kí ló dé tí kò gbé wọ̀?
Hey!
Kí ló dé tí kò gbé wọ̀?
Aláùdà.
Kí ló dé tí kò gbé wọ̀ lọ sójú ogun? Gbà tí Sọ́ọ̀lù mọ̀ pé agbára wà nínú aṣọ.
Ọ̀rọ̀ ọ̀rọ̀.
Gbà tí Sọ́ọ̀lù mọ̀ pé agbára wà nínú aṣọ. Kí ló dé o? Kí ló dé tí kò gbé wọ̀? Kí ló dé tí kò gbé wọ̀? Kí ló dé tí kò gbé wọ̀ lọ sójú ogun?
Tó bá dúró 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 dúró, má tún kọ̀ mí.
Ìró ibi lọ́kàn wọn.
Ó tó. Tó bá ti dé, tó bá ti dé,
Okay sir.
tó bá ti dé,
Okay sir.
wàá bá mi pé mo sọ pé o jẹ mí wípé mo jẹ pé mo fẹ́ fún ẹ ní ₦50,000. Èló mo pè é?
₦50,000.
Ìyẹn wà láyé ọ̀tọ̀ o, ìyẹn ọ̀tọ̀ o. Kábíyèsí Elédùmarè. Gbọ́ o, orin tó kọ yìí mute, kò yí àwọn ènìyàn. Mute, kò mute torí ariwo wà tó wà yẹn.
Okay sir.
A fẹ́ sọ fún àwọn ènìyàn ìtumọ̀ orin náà. A fẹ́ sọ fún àwọn ènìyàn ìtumọ̀ orin náà. Ìgbà tí Sọ́ọ̀lù mọ̀ wípé agbára wà nínú aṣọ aláùdà, tó bá dé padà kọrin yìí o, ó ṣeé ṣe kí ta lé mi kí fífún ẹ lówó o.
Wàá tún padà kọrin náà. Ìgbà tí Sọ́ọ̀lù mọ̀ wípé agbára wà nínú aṣọ, kí ló dé tí kò gbé wọ̀? Kí ló dé tí kò gbé wọ̀ lọ sí ojú ogun? Kí lè túmọ̀ orin náà? Ìtumọ̀ orin náà ni wípé nígbà tí ọjọ́ náà kò gbìgbì integrity tí Sọ́ọ̀lù tí Gòláyà tí wá fọ́nbù sí àwọn ọmọ Ísírẹ́lì, tó sọ fún ọ wípé ẹ̀yin ọmọ Ísírẹ́lì, mú fún yín ní 40 ọjọ́, olùpẹpẹ dáwọ́ àjábìjì sódò òkè, kẹfì fún mi ní ọkùnrin kan tó máa bá mi jà. Tí n bá ti borí ẹ̀, ẹ̀yin ọmọ Ísírẹ́lì máa di ẹrú mi, ẹ máa di ẹrú àwọn ará Fílístínì. Tí ọkùnrin náà bá borí wa, àwa máa di ẹrú ẹ̀yin ará Ísírẹ́lì. Bíbélì sọ pé gbogbo àwọn alágbára Ísírẹ́lì wọ́n sún sẹ́yìn. Sọ́ọ̀lù fúnra ẹ̀ jápa nítorí wípé Gòláyàtì jẹ́ jagunjagun láti ìgbà èwe rẹ̀ wá. Ṣùgbọ́n nígbà tí ọjọ́ náà kò, kí lórúkọ bàbá Dáfídì? Jésè. Ó wá rán Dáfídì pé kó lọ wá. Ó rán Dáfídì, ó ní kó lọ wo àwọn ẹ̀gbọ́n ẹ̀ wá lójú ogun. Nígbà tí Dáfídì máa dé ojú ogun, ó wá bọ́ sí ìgbà tí Gòláyàtì dé. Ó ní, ẹ̀yin ọmọ Ísírẹ́lì, èmi pé ogun Ísírẹ́lì níjà léníṣẹ́, mo fún yín ní 40 ọjọ́, ẹ fún mi ní ọkùnrin kan tó máa bá èmi jà. Tí a ò bá ti wá rí ọkùnrin kankan tó lè bá mi jà, gbogbo Ísírẹ́lì di ẹrú mi. Bíbélì sọ wípé Dáfídì wá bèèrè lọ́wọ́ àwọn èèyàn tó wà níbẹ̀ wípé, ta ni Fílístínì aláìkọlà èyí tí pe ogun Ọlọ́run níjà, olúpẹpẹ dáwù? Àwọn ènìyàn wá sọ fún Dáfídì wípé, gbọ́ sórí ọkùnrin tó ń wò yìí, iyẹ̀yẹ tó fi wá sí pọ̀. Tàbá wá rí ẹ̀dá kan tó lè mú ẹ̀gàn yìí kó ní ilẹ̀ Ísírẹ́lì, ọba sọ pé òun máa fún níyàwó, òun dẹ̀ máa fún ní ọ̀pọ̀lọpọ̀ owó. Dáfídì gbéra sọ, ó lóun máa pa Gòláyàtì. Ó ní nígbà tóun sọ ọkọ bàbá òun, ó ní kìnìún dé, ó lóun gbá irùngbọ̀n ẹ̀ mọ́, lóun lù lẹ́sẹ̀, ó lóun pa á. Ó ní ọjọ́ kan, ó ní ẹranko bíárì búburú náà tún bọ̀, ó lóun lù ú, ó lóun gbá irùngbọ̀n ẹ̀ mọ́, lóun pa á. Ó ní Fìlísítìnì tẹ́ ń wò yìí, ó máa jẹ́ ọ̀kan lára àwọn ẹranko náà. Bíi Bíbélì sọ fún wa wípé ẹnìkan yára, ó sáré, ó mú lọ síwájú Sọ́ọ̀lù wípé, kábíyèsí ọba, Dáfídì sọ pé òun fẹ́ lọ sójú ogun, wípé òun lè lọ bá Gòláyàtì jà, pé ó máa borí ẹ̀. Sọ́ọ̀lù wá sọ fún Dáfídì lọ́jọ́ náà ló pé, Dáfídì, ẹni tó fẹ́ lọ bá jà yìí jagunjagun ni láti ìgbà èwe ẹ̀ wá, wo kéré. Ó ní kábíyèsí, ó ní kì í ṣe òun, ó ní Ọlọ́run ló fẹ́ ja ogun náà, kì í ṣe òun ló pè níjà bí kò sí Ọlọ́run. Kí ni Dáfídì Sọ́ọ̀lù wá ṣe? Sọ́ọ̀lù wá gbé aṣọ agbára olúpẹpẹ dáwù, ó wá gbé wọ Dáfídì. Bíbélì sọ wípé nígbà tí Dáfídì máa gbé aṣọ náà, ní ó wúwo, ó bọ́ aṣọ náà dànù. Ó ní àlóore yẹn fi sọ̀rọ̀ wípé nígbà tí Sọ́ọ̀lù mọ̀ wípé agbára wà nínú aṣọ olúpẹpẹ, nígbà tí Sọ́ọ̀lù mọ̀ wípé agbára wà nínú aṣọ, kí ló dé tí kò fúnra ẹ̀ gbé aṣọ náà wọ̀ kó lọ fèsì ogun? Ìjà náà kì í ṣe ti ayé bí kò ṣe ti ọ̀run. Ibi tó rin náà ti jáde nìyẹn. Nígbà tí Sọ́ọ̀lù mọ̀ wí, tó padà kọrin náà, unmute, unmute, tó padà kọ, tó padà kọ, tó padà kọ, tó padà kọ, tó padà gbé ìgbé ìpè yẹn sókè gé, tó padà kọ, tó padà kọ.
Gbà tí Sọ́ọ̀lù mọ̀ pé agbára wà nínú aṣọ.
Aláùdà.
Gbà tí Sọ́ọ̀lù mọ̀ pé agbára wà nínú aṣọ. Kí ló dé tí kò gbé wọ̀?
Aláùdà.
Kí ló dé tí kò gbé wọ̀? Kí ló dé tí kò gbé wọ̀ lọ sójú ogun? Gbà tí Sọ́ọ̀lù mọ̀ pé agbára wà nínú aṣọ. Gbà tí Sọ́ọ̀lù mọ̀ pé agbára wà nínú aṣọ. Kí ló dé tí kò gbé wọ̀? Kí ló dé tí kò gbé wọ̀? Kí ló dé tí kò gbé wọ̀ lọ sójú ogun?
Woman yìí dúró o. Báńkì wo lẹ́ ń lò láti ṣe wait and get? Báńkì wo lẹ́ ń lò? Ó ti yí.
Opay.
Wait and get la fẹ́ fi ṣe. Ẹ ò gbọ́dọ̀ débi má kẹ́tù gbowó yẹn.
Ó ti yí bírí, ó ti yí bírí, ó ti yí bírí nìyẹn. Ah, nígbà tí Sọ́ọ̀lù mọ̀ wípé agbára wà nínú aṣọ, kí ló dé tí ò gbé wọ̀ ọ́? Tó fi lọ gbé aṣọ wọ Dáfídì olópẹpẹ. Ah, wo ti jẹ́ lọ́lá lẹ́yìn nìyẹn. Gbàgbé. Ó yá, account number, time is going, time is going, time is going, time is going, time 70, time is going.
70. 50.
50.
83.
83.
90 35.
90 35. Ọmọ mi kan sọ pé ó máa tún fi 20,000 kún owó yẹn ti di 70K lọ́wọ́. Ó ti lọ, ó ti sóríire lálẹ́ yìí nìyẹn. Ah, ìgbà tí Sọ́ọ̀lù mọ̀ wípé agbára wà nínú aṣọ, kí ló dé tí kò gbé wọ̀? Kí ló dé tí kò gbé wọ̀ lọ sójú ogun èdè? Ah, ibi tí ó ti rí 800. Tí o ti rí wọn Ìwọ mi, ìwọ mi ni wàá kàn fàmù ẹ̀.
Mo máa rí sà, kò ní. Mo sì máa rí sà.
A lè má pàdé mọ́ lọ́la, wàá kàn fàmù ẹ̀ ni. Holy center lèmi ti máa ń ṣiṣẹ́
Mo ti rí sà. Ẹ ṣé gan sà.
lẹ́sẹ̀kẹsẹ̀.
Thank you very much, sir.
Ìdébí náà tó bá débí ló máa tó mọ bó ṣe ń lọ. Wọ́n má wọ́rì, wọ́n sáà dé kó sáà máa jábọ́ lọ, kó sáà máa kọrin lọ, wàá ríra wò. Màá fi owó ba ayé ẹ jẹ́. Ah, kí làwọn èèyàn yìí fi mí pè? Màá fi owó, màá fi ba ayé ẹ jẹ́. Ah. Ó mà ṣe, ó mà ṣe o, ó mà ṣe o. Mi ò níbi tí fẹ́ náwó sí ju wípé kí wọ́n máa fi yin Ọlọ́run lógo, kó sábà máa yin Ọlọ́run, kó sábà máa kọrin ọpẹ́. Ah, èmi erùpẹ̀ lásán tó ṣe lénìyàn, erùpẹ̀ ilẹ̀ lásán tó ṣe lógo. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ, èmi náà rèé Olúwa. Hey! Orin tí wọ́n kọ tán yé èdìdí wà nínú ẹ̀ láì tí ẹ kó gbọ́. Ẹ jẹ́ ká sọ eléyìí tó kù dí ṣọ́ọ̀ṣì. Gbọ́ èdìdí tó wà nínú orin náà. Sọ́ọ̀lù ó gbé aṣọ agbára wọ Dáfídì. Ìgbà tó mọ̀ wípé agbára wà nínú ẹ̀, kí ló tóun fúnra ò gbé wọ̀ kó lọ fèsì Goliath? Ah, má jẹ́ káyé tàn ẹ́ pa. Pásítọ̀ tó gbé góyà ọ̀yẹ̀ lé ẹ lọ́wọ́, tó sọ wípé ó ṣiṣẹ́ fún evil spirit, ipò máa gáàdì ẹ lọ́wọ́ dímọ̀. Pásítọ̀ kó sọ́jà àtọlọ́pàá ó fi sọ ara ẹ̀. Nígbà tó mọ̀ wípé ànántí ọ̀yẹ̀lì yẹn pé agbára wà níbẹ̀, kí ló dé tó fi ń gbé sójà kiri títì? Nígbà tí pásítọ̀ mọ̀ wípé stíkà tóun tà fún ẹ wípé agbára wà níbẹ̀, kí ló dé tó fi kó ọlọ́pàá sínú mọ́tò tó fi ń gáìdì ara ẹ̀ lọ sí ṣọ́ọ̀ṣì? Pọ́! Ọ̀! Nígbà tí Sọ́ọ̀lù mọ̀ pé agbára wà nínú aṣọ, nígbà tí Sọ́ọ̀lù mọ̀ pé agbára wà nínú aṣọ, kí ló dé tí kò gbé wọ̀ o? Kí ló dé? Kàbí kí n ra lédi yìí pa ni kó máa wà ní ṣọ́ọ̀ṣì mi 24 hours ni, àbí kí kú ra pa ni, àbí kí kú ra lédi yìí pa ni. Sì débí ná, sì débí ná. Nǹkan tó jáde yẹn èdìdì ni o, ó gbé mi lọ fà, orin yẹn gbé mi rìnrìn àjò. Orin yẹn gbé mi rìnrìn àjò, ó gbé mi lọ sí ìrìn àjò tó ní agbára. Ibi tó orin yẹn ti bà mí ní agbára. Ìgbà tí Sọ́ọ̀lù mọ̀ wípé agbára wà nínú aṣọ, a sì ń túmọ̀ èdè yẹn lọ ní o. A sì ń ọ̀rọ̀ ẹyọ kan yẹn, a sì ń fà lọ ní o. Nígbà tí Sọ́ọ̀lù mọ̀ wípé agbára wà nínú aṣọ, kí ló dé tí kò gbé wọ̀? Kí ló dé tí kò gbé wọ̀ lọ sójú ogun? Àbúrò ẹ, àbúrò àtẹ̀gbọ́n, àbúrò àti ẹ̀gbọ́n, Bàbá kan, ìyá kan. Ó mú àbúrò ẹ̀ lọ sílé babaláwo, ó mú àbúrò ẹ̀ lọ sílé àfáà, ó mú àbúrò ẹ̀ lọ sí pásítọ̀. Ó ní kó bá òun gba ògo ẹ̀, ó ní kó bá òun gbà fóun, torí pé ó ti rọra ẹ̀ pín pé òun ò lógo. Nígbà tóun wá ń ṣe ògo tán, ó wá sọ wípé kí àbúrò òun kó máa ní sùúrù, kó máa ní sùúrù, kó máa ní sùúrù, kó máa yá dìndìnrìn. Ìgbà tí wọ́n mọ̀ pé sùúrù da, kí ló tí wọ́n ṣe sùúrù kó kówó tó wà lọ́wọ́ ẹ̀ fábúrò ẹ̀? Ibi tí ò yẹ kó ti ṣe sùúrù, tó bá ṣe sùúrù, olùgbàdì ayé àìrá pa ẹ́ dànù. Gbogbo nǹkan ló ní èdìdì. Ìgbà tí Sọ́ọ̀lù mọ̀ wípé agbára wà nínú aṣọ, kí ló dé tí kò gbé wọ̀? Kí ló dé tí kò gbé wọ̀ lọ sójú ogun? Ìgbà tí àwọn ìjọba Nàìjíríà mọ̀ wípé kí àwọn ọmọ Nàìjíríà ìgbé wọn máa ṣe sùúrù, wípé Nàìjíríà bọ̀ wá ń da, tí wọ́n ń kọ́lé ńlá, tí wọ́n ra mọ́tò ńlá, tí wọ́n ra Bugatti, kí ló dé tí wọ́n kówó ọwọ́ wọn fún àwọn ọmọ Nàìjíríà káwọn máa ṣe sùúrù? Mo ti orin yẹn gbé mi rìn gan o. Sáwọn àpá àwọn ìjọba Nàìjíríà sọ pé ká máa ṣe sùúrù, ká máa ṣe sùúrù, ká máa ṣe sùúrù, it will better, Nàìjíríà go better, go better. Kí ló dé tí wọ́n kówó ọwọ́ wa fún àwa, ọwọ́ wọn fún wa, káwọn lọ máa ṣe sùúrù kó ló dé pé Nàìjíríà máa dáa? Gbà tí Sọ́ọ̀lù mọ̀ pé agbára wà nínú aṣọ. Gbà tí Sọ́ọ̀lù mọ̀ pé o agbára wà nínú aṣọ o, kí ló dé tí kò gbé wọ̀ o? Kí ló dé tí kò gbé wọ̀ o? Ah, kí ló dé tí kò gbé wọ̀ lọ sójú ogun? Kí ló dé tí kò lè gbé wọ̀ kó lọ bá Gòláyátì jà ó dà ló? Kí ló dé tí kò gbé wọ̀ o? Mo máa ní kí wọ́n fi ẹ̀yà sí tí bá ti dé ṣọ́ọ̀ṣì, wọ́n máa lu ẹ̀yà sí. Kí ló dé tí kò gbé wọ̀ lọ sójú ogun? Àwa di olúpẹpẹ dáwú àjábìjì kàkàkà lójú ogun lé òrómì ẹ̀yẹ sódò òkè onílé kiri wú àjàmọ́dò òkè olúpẹpẹ àjàpẹpẹ integrity. Àwa yí pátápátá. Ìwọ tó o bá dá fóònù ẹni dáadáa lé nìyí, fóònù ẹ lè fọ́ o, torí pé ijó yẹn máa pọ̀. Mo máa gbẹ́mi títí tí mo lè forí gúnlẹ̀ kí kásẹ̀ sókè. Ẹ̀mí tí máa gbé lálẹ́ máa ní agbára. Mo máa ti mọ ẹni kí yóò gbárí. Wọ́n bọ̀. Olúpẹpẹ yìí. O tí múra ọ̀rọ̀ tí mo rí àbí? Yẹ kémi bọ́ ẹ̀ta ó sọ fún mi wípé o tí rẹ́dì àbí kẹ̀kẹ́ wá wọ aṣọ dìde nǹkan tẹ̀lé mi lẹ́yìn. Mo gbọ́, ìwọ ni mo bá wí. Má múra o, kémi bọ́ ẹ̀ta kó sọ pé o tí múra. Eré tó ṣe láìfò níta yẹn. Sọ fún mi pé tí bá múra, tí tó bá tí múra, ó léwu díẹ̀. Everybody wà alert. Every ìwọ fúnra aláṣọ dúdú tí bá dé ìta tó bá tí múra. Ok, ilé ló fẹ́ kí dúró ní àmì. Ok. Ẹlùgbàdì ayé. Màá ti mú ẹni kí yóò gbárí ẹ̀mí àwa bẹ̀rẹ̀. Ah. Díẹ̀ màá ti gbá ẹni kí yóò. Ah, well, I love myself, Ọlọ́run. I don't know why. Ah. Ojúbọ̀rọ̀ ṣe wèrè.
Ojúbọ̀rọ̀ gbọmọ lọ́wọ́ èkùrọ́. Màá ti mú ẹni kí yóò gbárí. Tí bá ti wá mú ẹni kí yóò ọ̀rọ̀ àwa máa bọ́. Tí wọ́n bá wá bí wọ́n kú, tèmi bá ti ń sọ ọ̀rọ̀ mi lọ, tèmi bá ti ń sọ ọ̀rọ̀ mi lọ, kí wọ́n sọ pé ọlọ́tí ló ń sọ̀rọ̀. Tí bá ti ń sọ̀rọ̀ mi lọ, kó sọ pé ọlọ́tí ló ń sọ̀rọ̀ o. Kó sọ fún mi pé ọlọ́tí ni o. Nígbà tí Sọ́ọ̀lù mọ̀ pé agbára wà nínú aṣọ. Nígbà tí Sọ́ọ̀lù mọ̀ pé agbára wà nínú aṣọ, ó kí ló dé tí kò gbé wọ̀? Ó kí ló dé tí kò gbé wọ̀ lọ sójú ogun kó wá lọ kúkú ìyá orí ẹ̀? Àwọn pásítọ̀ yìí ti tàn yín pa, àwọn àfáà yín ti tàn yín pa. Wọ́n ní kẹ́ má so oògùn, ẹ máa tanra yín. Ìgbà tó mọ̀ wípé agbára wà nínú stíkà, kí ló tó fi ń kó ọlọ́pàá rìn? Ìgbà tó mọ̀ wípé agbára wà nínú anointing oil, kí ló tó fi kó sójà rìn? Kí ló tó fi ní bodyguard? Lédi dà, ó sì wà ń bì padà wọlé, tó padà wọlé. Túkọ̀ kan sí, túkọ̀ kan sí. Wo ti kọ́ tí, wo ti kọ́ tí, wo ti kọ́ tí, wo ti kọ́ tí Zioni. Wo máa tún bẹ̀rẹ̀ orin yẹn again. Tó bá ti kọ́ tán, wàá wá fi ti Orímọládé kan sí. Wàá fa ti háyà torímọládé kan sí. Wá wúmà yóò rówó fi ra dátà ní, kí ló ṣẹlẹ̀? Òòrùn dátà ló ní èwo ni kó má róòlù, kí ló ṣe? Ah!
Nẹ́tíwọ̀kì ni sà.
Lọ síbi ọkọ̀ tó wà bẹ́ẹ̀, lọ síbi tó sí ariwo, lọ síbi tó sí ariwo, kó níbi tí ariwo wà.
Mo ti wá síbi tí ó sàríwo.
Tó padà kọrin yẹn again.
Gbà tí Sọ́ọ̀lù mọ̀ pé agbára wà nínú aṣọ. Gbà tí Sọ́ọ̀lù mọ̀ pé agbára wà nínú aṣọ. Kí ló dé tí kò gbé wọ̀? Kí ló dé tí kò gbé wọ̀? Kí ló dé tí kò gbé wọ̀ lọ sójú ogun? Gbà tí Sọ́ọ̀lù mọ̀ pé.
Kí ló tí ò sí ojú ẹ? Kí ló tí ò sí ojú ẹ?
Mo ti stop sir.
Kí ló tí ò sí ojú ẹ? O fẹ́ máa fògùn ẹ pamọ́ ni.
Rárá sà o.
Wá, kí ló tí ò sójú?
Mo ti fẹ́ ṣí sà.
Opportunity tó ní ọ̀lù sí ẹ. Jẹ́ ká yé lójú àlóore. Àwọn tó bá ń disturb ẹ níbẹ̀ léwo gbogbo ọ̀dà nù, gbogbo wọn disturb gbogbo ẹ. Àbí kó lọ sí Benin. Lọ sí Benin, lọ sí Benin. Ìgbà tí Sọ́ọ̀lù mọ̀ pé wá bí kó níbi táriwo wà.
Ariwo yẹn pọ̀. Ariwo.
Kó níbi táriwo wà, lọ sí Benin.
Mo ti kúrò bí táriwo wà sà.
Ìlú wo lẹ ń gbé? Ìlú wo lẹ ń gbé?
Ogun State sà, Abẹ́òkúta.
Ṣé mo lè gbé ẹ kó níbi tó wà kí gbé ẹ lọ sí ìlú mi?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa kọrin ẹ lọ, máa kọrin ẹ lọ.
Gbà tí Sọ́ọ̀lù mọ̀ pé agbára wà nínú aṣọ. Gbà tí Sọ́ọ̀lù mọ̀ pé agbára wà nínú aṣọ. Kí ló dé tí kò gbé wọ̀?
Kí ló dé tí kò gbé wọ̀? Kí ló dé tí kò gbé wọ̀ lọ sójú ogun? Aṣíwájú ẹgbẹ́ Séráfù o, jẹ́ ká túnra mú fúnṣẹ́ ògo. Ojú ṣáájú kò má sí lọ́rùn o. Ojú ṣáájú kò má sí lọ́rùn o. Tọ́jú ẹ̀mí mi o, máa já orí mi gùn o. Ohun rere sì pọ̀ láyé o tí mo fẹ́ ṣe. Bó ṣe nìyàn ló fún mi lógo, wọ́n bá ti gbà á nígbà tí mo bá ṣẹ̀ wọ́n.
Aláùdà.
Bó ṣe nìyàn ló fún mi lógo, wọ́n bá ti gbà á nígbà tí mo bá ṣẹ̀ wọ́n.
Integrity.
Òun Olúwa ló fún mi lórí o. Òun Jésù mi ló fún mi lórí o, èlò èlò èlò. Bó ṣe nìyàn ló fún mi lówó, wọ́n bá ti gbà á nígbà tí mo bá ṣẹ̀ wọ́n.
Tó padà pa account number ọmọ mi kan fẹ́ fún ẹ lówó, farabalẹ̀ pé ọmọ mi kan tó fẹ́ fún ẹ lówó, farabalẹ̀ pé account number ẹ. Mo gbọ́.
70.
Kí lórúkọ báǹkì náà? Kí lórúkọ báǹkì náà?
Opay ni sà, Opay sà.
Ó yá, farabalẹ̀ pé.
70 50 83 90 35.
Tó pè lẹ́ẹ̀kan sí, tó pè lẹ́ẹ̀kan sí, tó pè lẹ́ẹ̀kan sí.
70 50 83 90 35.
Ó yá, wọnú orúkọ ló wà lórí ẹ̀, orúkọ ló wà ńbẹ̀.
Ẹ̀rí bùnmi mi sí Olúwa.
Ó yá, wọnú Kérúbù and Séráfù lọ, wọnú àyà lọ, wọnú Kérúbù and Séráfù.
Ẹ̀rí mi, ẹ̀rí ògo. Ẹ̀rí tí má bàbá ńlá wá ṣiṣẹ́ àpò. Ta ló sọ pé rí o sí o, ẹ̀sọ́ pàṣí wèrè ni. Bó ti wà látètè kọ́ṣe ni yóò mọ̀ wá títí láéláé.
Àfìgbà tẹ́ tún tẹ̀lé dédì, àfìgbà tẹ́ tún tẹ̀lé lédì débí, ẹ̀yìn ayé, ẹ̀yìn arógbá aṣọ má balẹ̀, àfìgbà tẹ́ tẹ̀lé débi lédì débí. Àfìgbà tẹ́ tún tẹ̀lé lédì débí. Ah! Ẹ ní rọrùn wọ̀. Ẹ tún tẹ̀lé lédì débí. Ẹ tún tẹ̀lé lédì débí. Ẹ tún tẹ̀lé lédì débí. Ẹ sáà fẹ́ kọ́ ọmọ lógo sóríire. Ah! Ẹ burú o, burú o, ẹ burú o. Yìí. Ọlọ́run bàbá wa, hallelujah, má ṣàì wá sáàrin wa, farahàn Èlíṣà àti Máfò àti àwọn wòlíì. After ẹnẹ́kì kan, ọ̀rọ̀ máa bọ́. Hmm? Ah! Mo máa gbẹ́mi lé ní iṣẹ́ ẹ, mo máa gbẹ́mi paṣẹ́ lẹ́nìí.
Ọba mi o, kábíyèsí sà.
Mo máa gbé ẹ̀mí paṣẹ́ lẹ́nìí. Ah. Mo máa gbẹ́mi paṣẹ́.
Díẹ̀ lẹ pé ni. So kí ló ṣẹlẹ̀, kí la rí gbọ́ nígboro?
Ìgbà kan tèmi kàn wò ó pé wọ́n ti ń gbẹ̀mí yẹn, bí káwọn èèyàn máa dúró sẹ́yìn yín, ẹ mọ bí wọ́n ṣe máa ń di DJ Chicken mú lẹ́yìn tó máa tí ọba fẹ́ lọ báyẹn, kó máa dẹ̀yìn náà tó àìní balẹ̀.
That means pé wárápá gbé mi.
Sáà mi ò sọ pé yín wá gbé ń sà o, èmi kàn sọ tèmi pé káwọn oníṣẹ́dá bá ti dé tán.
Yes. Látọjọ́ tó ti pé mo gbẹ́mìí mi, ṣé o ti gbọ́ pé mo ṣubú rí?
Mo mọ̀ pé lè ṣú, èmi kàn sọ pé àwọn boys méjì tó máa ń dúró lẹ́yìn DJ Chicken yẹn bákan ní méjì.
Yes. Ṣé èmi jẹ́ DJ Chicken àbí? Ṣé ojú èmi àti DJ Chicken jọra?
Sà.
What do you mean by that statement?
Ẹ mọ̀ no, ẹ sọ pé ẹ máa gbé mi gan lé ní, èmi wà wò pé kẹsì tí ń
What do you mean by máa gbẹ́ mi, wọ́n máa dì mí mú? Ṣé wárápá gbé mi ni? What is the meaning of that?
Mo bá mú mi pé wàá pa gbé yín sà, mo kàn ń sọ pé ẹ mọ̀ pé tẹ bá ti ń lọ sẹ́yìn, kẹ má lọ rọ́ọ̀lù pẹpẹ kí pẹpẹ má lọ.
Tó bá tó sọ jù, máa já ẹ̀ dànù.
I'm sorry, sir.
What is the problem? Èmi gbẹ́ mi kó máa dì mí mú. Ọba àgbáyé gbẹ́ mi, wọ́n dì í mú. Wòlíì tó bá ti gbẹ́ mi, tó bá ti dì í mú, kò pé. Ah, tó bá kú, ah, ó kù díẹ̀, ó kù díẹ̀. Wọ́n ti gbé pè sókè, wọ́n ti gbé pè sókè ní ṣọ́ọ̀ṣì. À ń lọ bẹ́ẹ̀ sí láìpẹ́. Ẹ̀. Ah. A ó kọrin ilé ara mọ́, a ó tẹ dúró ilé ara mọ́, a ó kọrin ilé ara mọ́, gbàtólúwa bá mú sí òní padà. A ò fi làwa ní kọrin pẹ̀lú aṣọ alálágbára. A ó kọrin ilé ara mọ́, gbàtólúwa bá mú sí òní padà. A ó kọrin ayọ̀ lọ́jọ́ náà, ó a ó kọrin ayọ̀ mímọ́, ó a ó kọrin ayọ̀ lọ́jọ́ náà, ó a ó kọrin ayọ̀ tọ̀run. Gbàtí ẹ̀mí mú mi dé ìtẹ́ àwọn alóore, gbogbo ẹran ara mi sọ́jí. Gbàtí ẹ̀mí mú mi dé ìtẹ́ àwọn alóore, gbogbo ẹran ara mi sọ́jí. Ẹ jẹ́ ó má ti jẹ́ kí jábọ́ níbí, kí má lọ lo gbogbo ẹ̀mí tán síbí yìí. Ah, mo máa ta àyè lálẹ́ yìí. Ó kù díẹ̀, ó kù díẹ̀.
Fèrè yóò dún lọ́run ìgbà tí fèrè yóò dún lọ́run ìgbà tí fèrè yóò dún lọ́run ìgbà tí fèrè yóò dún, èmi ò wà níbẹ̀.
Òkè wà wà ń bẹ̀.
Ẹbí tẹjọ́ ń lọ ni, àjọ ń lọ ni, fèrè máa dún lẹ́gbẹ̀ẹ́ mi àti yín ni.
Fèrè máa dún lọ́rùn. Kábíyèsí Elédùmarè. Ah! Holy Aramada Olúpẹpẹ Àjàpẹpẹ, kàkà kí má dún lọ́rùn pa láìtàn wọlé wá. It is a pity. Ẹ jẹ́ ká filẹ̀ sẹ́rí ilé ayé, cruise ni. Life is a cruise. Ẹ jẹ́ ká máa ṣe cruise wa lọ, ẹ jẹ́ ká máa ṣe fàájì lọ. Àbí kò yé? Ilé ayé yìí, gbogbo nǹkan tó wà nínú ayé cruise ni. Ẹ fi ṣe fàájì kẹ́ múnú ara yín dùn. Yes. Jàkí àgbàlagbà oyè sọ wípé ká dúró kábà ká bẹ̀rẹ̀ kábà kábà kábà, kò sọ pé ká má ga. Ọlọ́run ní gbé ní ga, ká bẹ̀rẹ̀ ká dọ̀bálẹ̀ fúnra wa, kò sọ pé ká má ga. Olórí là á forí fún. That means pé mo ti yó nìyẹn wà bí? Mo yó o.
Rárá sà. Rárá sà, lọ́sọ̀ bẹ́ẹ̀.
Ìgbà tó ń ṣojú báyìí, that means pé mo ti yó, mi ò mọ nǹkan tí mo sọ mọ́.
No, no, Àdìsá ni mo rí fèrè kí ni light on. Onífèrè wo ló fẹ́ dún? Wá tó bá kọjá láàrin ọ̀pọ̀ ènìyàn, wá kọjá lọ lára mi láyà o.
30 bg, ṣé mo yó?
Rárá sà.
Kàkàkà lójú ogun le.
Òwò yẹ̀yẹ̀ sóbi èmi ló kiri irú àjàmọ́dò.
Ọlọ́run yá nígà. Ọba o.
Ṣẹ́gun tì jáyé lọ. Díẹ̀ lẹ́pẹ́ wọ́n máa bọ́.
Ẹ kalẹ́ mà. Ẹ káalẹ́ Lighton. Àkú àtàrọ̀ ṣẹṣẹ yá lẹ́nu.
Adúpẹ́ ọba. Ọba gbà tó bá rọ̀, gbà tó bá rọ̀, ara yóò tù wá.
Wọ́n sí fly. Àgbáwo.
Láti fly ní sẹ́ẹ̀.
Òbùkún rẹ̀ yóò rọ̀, jẹ́ kó rọ̀ sórí wa.
Thank you.
Olórí láìtàn ẹ kúṣẹ́, olórí àgbáyé, ọba mi, àràpọ̀ àràpọ̀ lọ́wọ́ yìí.
Thirty bíjì mo ti yó.
Ẹ yóò tí ọba mi, ara ní gbogbo ẹ̀.
Jálejò mi
Ẹ yóò tí ọba mi, ẹ yóò tí ọba mi, ẹ yóò tí ọba mi.
Kábíyèsí Elédùmarè.
Àjẹpẹ́ ayé ọba mi. Kọ́ lọ pé pásítọ̀ wọn tó lè gbọ́ ti dání kó tó wọ́ tà wá, kọ́ bá ń pè bọ́tà. Kò sí Kò sí.
Wọn bí wọn kú. Wọn ò ní fẹ́ tẹ́. Wọn ò ní fẹ́ kíjọ wọn tú. Báwa bá ṣe ń mọ tí lòun ṣe máa pọ̀ sí ní ṣọ́ọ̀ṣì.
Àràpọ̀.
Ah. Ìwọ yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ ẹ́ di òmìnira.
Wọ́n yóò sì sọ ọ́ dòmìnira.
Òtítọ́ á sọ ẹ́ di òmìnira lọ́wọ́ ẹ̀rẹ̀fẹ̀m. Ẹ láìtàn ló tètè ó tètè máa sábọ̀ lọ́la. Ẹ àní màmá sọ pé ó ń bọ̀ lọ́dọ̀ mi lọ́la o. Ó ṣeéṣe kó gbówó dé o.
Ah, dádì mi,
Ó ṣeéṣe kó gbówó dé o. Ó ṣeéṣe ẹ a lè sọ pé kò rí ṣe kó lọ rí ṣe o. Ẹ
ah, dádì mi rí ṣe ọba.
Ó dẹ̀ ti promise mi.
Ṣọ́ọ̀tì wà Nàìjíríà ni. Ọba ṣọ́ wà Nàìjíríà ni.
Ó ti wà Nàìjíríà. Ó ti promise mi wípé mọ́tò tó ń bá gbé wá kóun ní tó padà. Ó ní bàtà tó ń bá wọ̀ wá kóun ní wọ̀ padà. Pé aago ọwọ́ tó ń bá wọ̀ wá kóun ní wọ̀ padà. Ìlérí
Ọba mi ẹnìyẹn wà máa ń ṣeré gan ṣọ́dẹ̀ mí ni.
Promise tó jọ wà láàrin wa nìyẹn o.
Ọba ẹ máa gbá gbogbo wọn kú ni.
Ìyẹn ti sure. Ìyẹn ti sure. So opportunity nìyẹn.
Very clear.
Láìtàn ní pé gbígbá tẹ̀ ń gbá wọn yẹn, wọ́n rí gbàlà. Mo fẹ́ rẹ́rìn yó lánàá yẹn.
Wọ́n yes, wọ́n rí gbàrà ní
Ẹ nà yes na kí ọmọ gbá mi kí dẹ̀ máa rí gbàlà kó máa gbá mi lọ.
À ń rí gbàlà. Ẹ gbá mi lọ, ọba mi máa gbá mi lọ.
Ọba ẹ gbá wa lọ.
Olúpẹpẹ jájàjá.
Àgbá pé ọba mi.
Ó pọ̀ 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 ó pọ̀.
Ọlọ́run àgbà tẹ̀.